Sharing with you today.
Ọ̀rọ̀ tí mò ń pín pẹ̀lú ó ní ìgbàgbọ́ àti ọwọ́ Ọlọ́run.
Faith and the hand of God. The Lord gave me in the time of my meditation.
Èyí tí Ọlọ́run fún mi ní ìgbà tí mo
And the scripture we are using is Isaiah 53 verse 1.
Bíbélì tí a ó sì máa kà ní ìwé Àìsáyà.
And that single verse alone.
Ìwé Àìsáyà orí
Who has believed our report?
Ẹ̀ta ni ó ti gbà wá gbọ́?
And to whom is the arm of the Lord revealed?
Ta sì ní ọwọ́ Ọlọ́run ti fi hàn fún?
Who have believed our report?
Ta ni ó gba ìròyìn wa gbọ́?
Who has believed our report?
Ta ni ó ti gba ìròyìn wa gbọ́?
To whom is the hand of the Lord revealed?
Àwọn wo ni a ti fi ọwọ́ Ọlọ́run hàn?
Faith and the hand of God.
Ìgbàgbọ́ àti ọwọ́ Ọlọ́run.
In my time of meditation, he taught me.
Ní àkókò ìṣàṣàrò mi, ó kọ́ mi.
And he teach me to teach his people.
Ó wá sọ fún mi kí n kọ́ àwọn ènìyàn rẹ̀.
He said, it takes the hand of God to establish your faith.
Ó ní ó mú ó gba ọwọ́ Ọlọ́run láti fi ìdí ìgbàgbọ́ rẹ̀ múlẹ̀.
When the hand of God comes upon you,
Nígbà tí ọwọ́ Ọlọ́run bá wá sí orí ayé rẹ, nígbà náà ni yóò wá rọ̀ ọ́ lọ́rùn láti gbàgbọ́ àwọn nǹkan tí Ọlọ́run èyí tí a ti kọ́ ọ.
then you will find it easy to truly believe the things of God that you are taught. Are you following?
Ṣé ẹ tẹ̀lé mi bí?
It takes the hand of God to establish your faith.
Ó gba ọwọ́ Ọlọ́run láti mú kí ìgbàgbọ́ rẹ kó fìdí múlẹ̀.
When the hand of God come upon you, it will not make it easy for you to believe the things that you are taught.
Nígbà tí ọwọ́ Ọlọ́run bá wá sí orí ayé rẹ, yóò wá mú kí ó rọrùn fún ọ láti jẹ́ kí o gba àwọn tí o ti kọ́ ọ gbọ́.
And when you believe the things that you are taught from the Bible, you begin to have Bible miracles.
Nígbà tí o bá ti gba àwọn nǹkan tí a ti kọ́ ọ láti inú Bíbélì gbọ́, ó bẹ̀rẹ̀ sí ní ní àwọn iṣẹ́ ìyanu Bíbélì.
You begin to experience the power of the God of the Bible.
Ó bẹ̀rẹ̀ sí ní ní ìrírí agbára Ọlọ́run ti Bíbélì.
Say, Father, in the name of Jesus, your hand come upon me now.
Sọ pé bàbá lórúkọ Jésù. Jẹ́ kí ọwọ́ rẹ kó wá sí orí ayé mi báyìí.
Let your hand come upon me now.
Kó wá sórí ayé mi báyìí.
Say that prayer in a moment. Say that prayer in a moment.
Àdúrà náà báyìí báyìí.
Let me begin to experience Bible miracle.
Ọlọ́run jẹ́ kí n bẹ̀rẹ̀ sí ní àwọn iṣẹ́ Bíbélì, àwọn iṣẹ́ àwọn iṣẹ́ ìyanu Àwọn iṣẹ́ ìyanu Ọlọ́run ti Fi ara rẹ hàn.
Bible miracle. Bible miracle. Bible miracle. God of the Bible. Manifest yourself to me. In Jesus' mighty name we have to pray.
Lórúkọ Jésù ni a sì gbàdúrà.
Please don't joke with this moment of prayer.
Ọmọ ń fi àkókò Máa mi orí rẹ̀.
Don't just shake your head when it's time to pray. You know what I mean by the hand of God?
Ṣé o mọ tí mo tó túmọ̀ sí Ṣé kìí ṣe ọwọ́ náà ló wá sí orí ayé mi?
Is that not the hand that come upon Elisha? He said, you may not see rain or dew, but this valley, shall be full of water.
Ó ní ẹ kò bá àmọ́ yóò jò àti èrè. Ó ní ṣùgbọ́n àfonífojì yìí, àfonífojì yìí yóò kún fún omi.
Now I'm talking to you.
Ní báyìí mò ń sọ̀rọ̀ fún ọ.
You may not see any politician to help you.
O lè má rí olóṣèlú tí yóò ràn lọ́wọ́.
You may not see anybody knocking on your door.
O lè má rí ẹnikẹ́ni kó wá kanlẹ̀ fún ẹ.
But God is capable to drop miracle money in your account.
Ṣùgbọ́n Ọlọ́run lè ṣe láti mú owó wá sí inú àsùnwọ̀n rẹ.
You may not see any uncle But God is able by his outstretched arm to command somebody from nowhere to come and give you the scholarship you need.
O lè má rí ọ̀rọ̀ ẹ̀gbọ́n kankan tó fẹ́ lọ́wọ́. Ṣùgbọ́n Ọlọ́run lè ṣe láti nípa agbára ọwọ́ rẹ̀ láti mú ẹnìkan wá láti láti wá fún ọ ní tí o nílò yẹn.
Let your heart align.
Jẹ́ kí ọkàn rẹ kí ó ṣe Ọwọ́ Ọlọ́run yóò wá sórí Lórúkọ Jésù.
The hand of God will come upon you. In the name of Jesus. A louder amen.
Àmín tó dára.
There is no one that had a great faith and become a spiritual giant in the past and in the present that the hand of God is not revealed to.
Kò sí ẹnikẹ́ni tí ó ní ìgbàgbọ́ tí ó dára tí ó sì wá di òmìrán nínú nǹkan tí ní àtẹ̀yìnwá àti ní tètè gíga tí a kò fi ọwọ́ Ọlọ́run hàn.
If you are right, make sure you write it.
Tí ẹ bá ń kọ́ ẹ rí pé ẹ̀kọ́ ó jẹ́ ìwàásù tí ènìyàn gbọdọ̀ ṣàṣàrò lé lórí.
It's a message to meditate on. There is no one in the past or present, and there will be none in the future that will become great in faith, or except that the hand of God is revealed to him or her.
Kò sí ẹnikẹ́ni ní àyè tó ti lọ àbí ní ìsinsìnyí. Kò sì ní sí ní ọjọ́ iwájú pẹ̀lú. Èyí tí yóò di alágbára nínú ìgbàgbọ́. Bí kò bá ṣe pé a bá fi ọwọ́ Ọlọ́run hàn irú ẹni bẹ́ẹ̀ àbí irú ẹni bẹ́ẹ̀.
My prayer for you this morning is that the hand of God will come upon you.
Àdúrà mi fún ọ ní òwúrọ̀ yìí. Ó ní pé ọwọ́ Ọlọ́run yóò wá sórí ayé rẹ lórúkọ Jésù ní ọ̀nà tí ó lágbára.
In the name of Jesus, in a great and mighty way. Howbeit that Ezekiel will say, the hand of God come upon me, and he took him to a valley, took him to a valley, and began to give him the authority of God.
Báwo ni Èsíkẹ́lì yóò ṣe lè wí pé ọwọ́ Ọlọ́run wá sí orí ayé mi? Ó sì wá gbé mi lọ sí àfonífojì kan. Ó gbé mi lọ sí àfonífojì kan. Ó wá fún ní àṣẹ ti Ọlọ́run.
Son of man, make a declaration.
Ó ní ọmọ ènìyàn pàṣẹ.
And with his declaration, dry bone come alive.
Nípa ìpàṣẹ rẹ̀, àwọn egungun gbígbẹ sì di alààyè.
When the hand of God come upon you, in the single declaration you make, the story of your family will change.
Nígbà tí ọwọ́ Ọlọ́run bá wá sí orí ayé rẹ, ìhun nǹkan kan náà ló sọ. Ìtàn ìdílé rẹ yóò sì yí padà.
May the hand of God come upon you.
Ọwọ́ Ọlọ́run yóò wá sórí ayé rẹ.
May his hand be revealed to you.
Ọwọ́ Ọlọ́run yóò sì fi hàn fún ọ.
Let me ask you this question.
Jẹ́ kí n bi ọ́ léèrè eléyìí.
If you are privileged to see angels in your room, confirming the word of God to you,
Bí o bá lè rí áńgẹ́lì ní inú yàrá rẹ tí ó ń sọ ọ̀rọ̀ Ọlọ́run fún ọ, tí ó sọ wípé ní Ọlọ́run yóò bùkún fún ọ, ṣé o tún máa ṣe iyèméjì bí?
that truly God will bless you, will you doubt it again? It's part of the hand of God coming on you.
Ó jẹ́ ọwọ́ Ọlọ́run tí ó wá sí orí ayé mi.
Because this hand of God coming on you and being revealed to you is in several dimensions.
Nítorí pé ọwọ́ Ọlọ́run tí ó wá sí orí ayé rẹ tí a sì fi hàn, ó wà ní ọ̀nà tí ó pọ̀.
It's a reference to the anointing of the Holy Ghost.
Ó jẹ́ ìfihàn ti àmì òróró yẹn ti ẹ̀mí mímọ́.
It's a reference to the presence of the Most High God.
Ó jẹ́ ìfihàn ti Ọlọ́run ọ̀gá ògo jùlọ fúnra lára rẹ̀.
It's a reference to the manifestation of the heavenly body,
Ó jẹ́ àpẹẹrẹ ti àwọn àẹ̀dá ọ̀run pẹ̀lú àwọn ogun ọ̀run láti darapọ̀ mọ́ nínú ìrìn àjò ayé rẹ.
the host of heaven, to join you in that journey of life. Of which I've explained to you in the past that you need them.
Èyí tí mo ti ṣàlàyé fún ọ lẹ́yìn wá wípé ní o nílò rẹ̀, o nílò rẹ̀.
You need them. The hand of God will come upon you.
Ọwọ́ Ọlọ́run yóò wá sórí ayé rẹ lórúkọ Jésù.
In the name of Jesus. He said, who has believed our report?
Ó wípé ta ni ó ti gba ìjíyìn wa gbọ́?
I confess to you, there are certain things you cannot believe except you see the hand of God.
Mo jẹ́wọ́ fún ọ. Àwọn nǹkan kan wà tó lè gbàgbọ́ àfi bí o bá rí ọwọ́ Ọlọ́run o.
How will you believe the prophecy that next year you are becoming a millionaire?
Báwo ni o ṣe gba ìsọtẹ́lẹ̀ náà gbọ́? Wípé ní ọ̀rọ̀ tó ń bọ̀ yóò di mílíọ̀nìyà bí kò bá ṣe pé ọwọ́ Ọlọ́run bá wá sórí ayé rẹ.
Except that the hand of God come upon you. This is the difference that is happening in Christendom.
Ohun tí ó mú ìyapa tí ó mú ìyàtọ̀ wá nì.
As a matter of fact, the Believed that the prophet is using here
Ìgbàgbọ́ tí ènìyàn Ọlọ́run lò níbí ó jẹ́ ìgbàgbọ́.
is actually faith. I hope you know believing is different from faith.
Ṣé ẹ mọ̀ wípé ní kí ènìyàn
Believing is like steps that usher you into faith.
Àwọn ìfiyèsí kan ó dàbí ohun tó mú wa ní ìgbàgbọ́.
Exactly. Because that faith himself will turn to a personality in you.
Nítorí pé ìgbàgbọ́ fúnra lára rẹ̀ yóò di bí ẹni nínú rẹ̀.
A state whereby there is so much clarity that God has become your substance.
Ipò tí ó jẹ́ wípé ní Ọlọ́run ti dàbí èyí tó ṣe é gbámú.
What is standing in your heart is that for this thing that he has said, except that God is no more, that is when it cannot come to pass.
Ohun tí ó ń dún ní ọkàn rẹ̀ òun ni wípé nípò èyí tí ó ti sọ yìí, àfi bí Ọlọ́run kò bá sí mọ́ o. Òun nígbà tí nǹkan yóò ní wá sí ìmúṣẹ.
Is somebody following?
Ṣé ẹnìkan tẹ̀lé mi?
But you can only stand on that point when the hand of God comes upon you.
Ṣùgbọ́n o lè dúró ní ipò yìí nígbà tí ọwọ́ Ọlọ́run bá wá sí orí ayé rẹ̀.
But if the hand of God is not revealed to you, even if God is standing close to you, you will not see it, you will continue to doubt.
Ṣùgbọ́n tí ọwọ́ Ọlọ́run kò bá di fífi hàn fún ọ, bí Ọlọ́run bá tilẹ̀ dúró sí ọ gangan, o kò ní gbàgbọ́, o kò ní rí, o tún mọ̀ sí ìrètí.
The man of God is prophesying, I will dig out.
Ènìyàn Ọlọ́run ó rọra ọkọ̀.
I will buy car. I will become a millionaire.
Ó di olówó Ìtàn mi yóò yí padà.
My story will change. I will sit in a place of authority.
N ó jókòó níbi ipò àṣẹ.
I will sit in a place of honor.
N ó jókòó níbi ipò ọlá.
Do you even know where I come from?
Ó mọ ibi tí mo ti wá báyìí.
That is what makes many people to say, "Man of God, you don't understand."
Òun ló mú kí ọ̀pọ̀lọpọ̀ sọ wípé ní ìránṣẹ́ Ọlọ́run kò yí ọ.
You don't understand.
Kò yí ọ.
You see where I'm coming from.
Tó bá mọ ibi tí mo ti ń bọ̀ ní.
Once the hand of God is revealed, you begin to have the right faith that activates divine authority over your life.
Nígbà tí ọwọ́ Ọlọ́run bá ti di fihàn fún ọ, ó ní ìgbàgbọ́ tí ó tọ́. Èyí tí ó máa ń mú àṣẹ àṣẹ ní orí ayé rẹ̀.
My prayer for you today, the hand of God will come upon you.
Àdúrà mi fún ọ lónìí. Ọwọ́ Ọlọ́run yóò wá sí Ọwọ́ Ọlọ́run yóò Lórúkọ Jésù.
The hand of God shall be revealed to you. In the name of Jesus. The hand of God that opened the eyes of people to see into the future.
Ọwọ́ Ọlọ́run ló máa mú kí àwọn ènìyàn rí ìran ọjọ́ iwájú.
Apostle Paul was saying, "I pray that the eyes of your understanding be enlightened."
Àpọ́sítélì Pọ́ọ̀lù ní mo gbàdúrà pé kí òye Ọwọ́ Ọlọ́run yóò di fífi hàn Ojú rẹ yóò Ó rí ìran ọjọ́ iwájú.
The hand of God will be revealed to you. Your eyes will be open. You will see into the future. You will enter that future.
Ó wọ inú ọjọ́ iwájú Lórúkọ Jésù.
In the name of Jesus. You know I used to tell you, if you can see it, you can get there.
O mọ̀ pé mo máa sọ fún ẹ pé bí o bá lè rí, o lè débẹ̀.
And if you can believe it, you can achieve it.
Bí o bá sì lè gbàgbọ́, o lè múṣẹ.
You want to go to ordinary school. Are you seeing yourself in that school?
O fẹ́ lọ sí ilé ìwé kan, ṣé o ti rí ara rẹ níbẹ̀?
You want to have a particular business. Are you seeing yourself as a manager of that business?
O fẹ́ dá okòwò O fẹ́ dá okòwò kan sílẹ̀, ṣé o rí ara rẹ bí aláṣẹ okòwò náà bí?
For motivation speakers, I mean motivation words to make you see yourself there.
Láti jẹ́ kí àwọn ọ̀rọ̀ ìwúrí kó wà fún ọ láti jẹ́ kó rí ara rẹ níbẹ̀.
It's different from the hand of God making you to see yourself there.
Ó yàtọ̀ fún ọwọ́ Ọlọ́run láti mú kí o rí ara rẹ níbẹ̀ o.
Thank God I have an honorable elder.
Mo dúpẹ́ wípé ní mo ní aṣíwájú tí ó dára.
One that the hand of God making to see him becoming that medical doctor.
Ẹni tí ọwọ́ Ọlọ́run mú kí ó rí wípé òun di
When everything that surround the family and surround his life is speaking impossibility.
Nígbà tí gbogbo ohun tí ó yí ayé rẹ̀ ká, tí ó yí ìdílé rẹ̀ ká, tó sọ wípé Nígbà náà ni ọwọ́ Ọlọ́run wá sí orí ayé rẹ̀.
That is when the hand of God come upon you. That is when the hand of God come upon you.
That is ìgbà náà ni ọwọ́ Ọlọ́run wá sí orí ayé rẹ̀. Orí ayé rẹ̀.
Even you, the same thing.
Ìwọ gangan. Ohun kan náà ó gbọdọ̀ ṣẹlẹ̀ sí ìwọ náà.
You see yourself there.
Ó ríra rẹ̀ níbẹ̀.
Far above circumstance.
Ju gbogbo àwọn tí ó yí O kò tẹ̀lé mi dáradára.
You are not following me well. I say far above circumstance.
Ju àwọn nǹkan tí ó yí ọ lọ.
Far above situation.
Ju àwọn tí ó ṣẹlẹ̀ ní àyíká rẹ̀ lọ.
Far above the human possibility.
Ju àwọn nǹkan tí ó A kò sọ̀rọ̀ nípa àwọn òbí rẹ̀.
We are not talking about your parents. We are not going into the dimension of your family.
A kò tilẹ̀ sọ̀rọ̀ nípa ẹbí rẹ̀.
We are not talking about the witchcraft and the occultic that surround you.
A kò tilẹ̀ sọ̀rọ̀ nípa àwọn àjẹ́ àti àwọn
We are saying that the hand of God has made you see something.
Ṣùgbọ́n a sọ pé ọwọ́ Ọlọ́run yóò fi orí nǹkan Orí ó ní agbára láti gbé ọ kò.
Something powerful to carry The hand of God will come upon you.
Ọwọ́ Ọlọ́run yóò wá sórí ayé rẹ̀.
In the name of Jesus.
Lórúkọ Jésù.
I share with you briefly the things that provoke the hand of God to come upon you.
Màá pẹ́ pẹ̀lú rẹ. Àwọn tó máa mú kí ọwọ́ Ọlọ́run kí ó wá sórí ayé Ǹjẹ́ rí
Take note and do it. We are in the season and in the era that the hand of God must come upon you.
wà ní agbára rẹ̀. Èyí tí ọwọ́ Ọlọ́run fi gbọdọ̀ wá sí orí ayé rẹ̀.
Because enemy is fighting everywhere.
Nítorí pé ọ̀tá ń jà níbi gbogbo.
Using cosmos to fight.
Ó sì ń lo àwọn tí ó wà Ó lo ìgbé ayé.
Using weather to fight. Using people across the earth to fight.
Ó lo àwọn ènìyàn káàkiri ní àgbáyé láti Ṣùgbọ́n gẹ́gẹ́ bí a ti kọ́ pé ní ìṣẹ́gun tí ó borí ayé rèé.
But the victory will come to you. As it is written, This is the victory that overcome the world. Even our faith.
Àti pé ìgbàgbọ́ wa.
He said, "Who is it that overcome the world?"
Ó ní ta ni ó borí ayé?
The one that believe that Jesus Christ is the Son of God.
Ó ní ẹni tí ó gbàgbọ́ wípé kí Jésù jẹ́ ọmọ Ọlọ́run.
Overcome the world.
Ìgbàgbọ́ èyí ni ìṣẹ́gun tó borí ayé àti ìgbàgbọ́ wa.
Even our faith. First John chapter 5.
Ìwé Jòhánù orí ẹsẹ̀ kẹrin àti ìkarùn-ún ni mo kà yìí.
Verse 4 and 5. That's what I Listen very, very carefully.
Gbọ́ mi dáadáa.
Number one thing as a child of God that you need to do.
Ohun tí àwọn àkọ́kọ́ tí ó gbọdọ̀ ṣe gẹ́gẹ́ bí ọmọ Ọlọ́run, sin Ọlọ́run.
Serve God.
Sin Ọlọ́run.
Serve God.
Sin Ọlọ́run.
Serve God.
Sin Ọlọ́run.
Tell somebody serve God.
Sọ fún ẹnìkan pé sin Ọlọ́run.
You can't even talk. Say serve God.
Ẹ lè sọ̀rọ̀, sọ pé sin Ọlọ́run.
Let me tell you, for the hand of God to come upon
Jẹ́ kí n sọ fún ọ kí ọwọ́ Ọlọ́run kí ó lè wá sórí ayé rẹ̀, ó gbọ́dọ̀ sin Ọlọ́run.
He didn't reveal his hand to people that are not ready for his service.
Kì í fi ọwọ́ rẹ̀ hàn àwọn tí kò bá lè sìn.
That's the truth.
Òtítọ́ nìyí.
May you receive the grace to serve God better.
Gba oore ọ̀fẹ́ láti Lórúkọ Jésù.
In the name of Jesus. Luke chapter 2, verse 36 to 37.
Ìwé Lúùkù orí 2 ẹsẹ̀ kejì
Talk about a certain woman that was in the temple
Ó sọ̀rọ̀ nípa obìnrin kan tí ó wà nínú tẹ́ḿpìlì.
that was serving God day and night with fasting and prayer.
Ẹni tí ó sin Ọlọ́run ní òwúrọ̀ àti Pẹ̀lú àwẹ̀ àti àdúrà.
That's the secret to your service.
Ó jẹ́ àṣírí sí Má jẹ́ ọ̀jẹun.
Don't be gluttonous. Add fasting and prayer to your service.
Mú àwẹ̀ àti àdúrà mọ́ ìsìn rẹ.
But tell yourself, "I will serve God."
Lọ sọ fún ara rẹ, n ó sin Ọlọ́run.
Ìsìn Ọlọ́run ló dùn ju ìsìn òòṣà lọ.
The service of God is more pleasant than serving idol.
Is somebody listening to me?
Ṣé ẹnìkan gbọ́ mi?
Tell yourself, "I will serve God."
Sọ fún ara rẹ pé Mo lọ sí Gbàdúrà.
I move to point number two. Pray. Do you want the hand of God to come upon you?
Fẹ́ kí ọwọ́ Ọlọ́run kó wá Gbàdúrà.
Pray. Luke 18 verse 1.
Ìwé Lúùkù orí Jésù sọ àyè
Jesus spake a parable unto them to this end, that men ought always to pray and not to faint.
Ènìyàn gbọ́dọ̀ gbàdúrà kí ó sì má ṣe káàárẹ̀.
And I tell you one, God's content of amen
Mo sì sọ fún ọ lẹ́ẹ̀kan sí. Gbogbo ohun tí Ọlọ́run bá sọ pé ọkùnrin ó ní ẹnikẹ́ni tí ó bá gbàdúrà.
is anybody that prays. But he said men in that place.
Ó sọ pé ọkùnrin ní ibi.
He ended up using the example of a woman that troubled the judge.
Ó wá ṣe àpẹẹrẹ obìnrin kan tí ó ń da onídàájọ́ náà láàmú.
Do you follow clearly?
Ṣé ẹ ó yé yín bí?
Why not a man?
Kí ló dé tí ò lo ọkùnrin mọ́?
If you can pray, you become a priest in the sight of God.
Bí o bá lè gbàdúrà, ó di àlùfáà ní agbẹ́ ti Ọlọ́run.
And your gender is meaningless.
Bí o sì ṣe rí obìnrin àbí ọkùnrin.
As a woman, you will do better than a man if you can pray.
Gẹ́gẹ́ bí obìnrin, o lè ṣe takuntakun ju ọkùnrin lọ bí o bá lè gbàdúrà.
Are you with me?
Ṣé ẹ wà pẹ̀lú mi?
The topic, like I mentioned earlier, from serving God.
Ohun kẹta. Bí mo ṣe sọ nípa Gbàdúrà, gbàwẹ̀ lóòrèkóòrè.
Fast often. Fast often.
Gbàwẹ̀ lóòrèkóòrè.
Matthew 4:4.
Ìwé Mátì orí 4 ẹsẹ̀ 4.
Talk about how Jesus Christ fasted.
Ó sọ̀rọ̀ nípa bí Jésù 40 ọjọ́ àti
40 days and 40 nights. I want us to pray so that's why I'm being very fast and not opening those scriptures.
Mo fẹ́ kí a gbàdúrà bẹ́ẹ̀
You can read it when you get home.
O lè kà nígbà tí o bá délé.
And the last place where I'll stop.
Ibi tí mo sì ti dánu dúró.
This point number four is combined point.
Ẹ kókó kẹrin yìí mo kó pọ̀ díẹ̀.
Don't forget, as a child of God in your service, you must leave sin apart. You must run away from things.
Má gbàgbé pé nínú fífi Ọlọ́run rẹ gẹ́gẹ́ bí ọmọ Ọlọ́run gbọ́dọ̀ kọ ẹ̀ṣẹ̀ sílẹ̀.
You see, I'm not talking about holiness today.
O lè sọ wípé ní mo sọ̀rọ̀ Ìkẹrin yìí.
This point number four. Study.
Ṣàṣàrò.
Meditate.
Ṣàṣàrò.
Spend quality time with God in the secret till the hand of God is revealed.
Lo àwọn àkókò tí ó dára Ọlọ́run ní ìkọ̀kọ̀ títí tí ọwọ́ Ọlọ́run yóò fi di fífi hàn fún ọ.
John chapter 8 verse 1.
Ìwé Jòhánù orí 8 ẹsẹ̀ 1.
Jesus spent all night on the mountain.
Jésù lo gbogbo òru ní orí òkè.
All night on the mountain.
Ní gbogbo òru ní orí òkè.
Do you want the hand of God to be revealed?
Mo fẹ́ kí ọwọ́ Ọlọ́run kó di Mo fẹ́ kí ọwọ́ Ọlọ́run kó wá sórí ayé rẹ.
You want it to come upon your life? Let's rise up and pray.
Dìde kí a gbàdúrà.
Let's rise up and pray.
Dìde kí a gbàdúrà.
Lift up your voice and say, "Father, thank you for the word that you have said.
Tó sọ pé bàbá, mo dúpẹ́ fún
Thank you for your reveal to redeem.
Mo dúpẹ́ pé o.
Thank you for whatever you reveal you are ready to fulfill.
Mo dúpẹ́ nítorí pé gbogbo
Blessed be thy name.
O ṣé Ọlọ́run.
Blessed be thy name.
Ọlọ́run.
Lift up your voice.
Gbé ohùn rẹ sókè.
Make sure you are talking.
Rí dájú pé Jẹ́ kí ọ̀run kó Sọ pé mo dúpẹ́ lọ́wọ́ rẹ Fún ọ̀rọ̀ rẹ tí o ti Yóò ṣe.
Let heaven hear you. Say, "I thank you for this word you have said shall be fulfilled in my life. Thank you, Lord.
Ọlọ́run o ṣé o.
I will be the first person to testify that your hand is revealed to me.
Nítorí pé òun ó jẹ́ àkọ́kọ́ Wípé ọwọ́ rẹ ti di Wípé ní ọwọ́ rẹ wá sórí ayé mi.
That your hand come upon me. Blessed be thy name.
Ògo ni fún orúkọ rẹ.
Blessed be thy name.
Ìbùkún ni fún orúkọ rẹ.
Blessed be thy name.
Ìbùkún ni fún orúkọ rẹ.
Blessed be thy name.
Ìbùkún ni fún orúkọ rẹ.
Blessed be thy name.
Ìbùkún ni fún orúkọ rẹ.
In Jesus' mighty name we are still praying.
Lórúkọ Jésù ni Gbé ohùn rẹ sókè níbi gbogbo.
Lift up your voice everywhere. Father, in the name of Jesus, Let your hand come upon me.
Sọ pé bàbá, ní orúkọ Jésù. Jẹ́ kí ọwọ́ rẹ kó wá sórí ayé mi.
Let me tell you, it's that single prayer point.
Jẹ́ kí n sọ fún ọ àkókò àdúrà kan yìí ni o.
Even when you get to still pray, I know what I'm talking about.
Nígbà tí o bá tún délé tún gbà á. Mo mọ ohun tí mò ń sọ dáradára.
If his hand come upon you, if his hand come upon you, that is how you become a giant.
Bí ọwọ́ rẹ bá wá sí orí ayé rẹ. Bí ọwọ́ rẹ bá wá sórí ayé rẹ. Bẹ́ẹ̀ ni ó di òmìrán.
Alágbára, use alágbára instead. That's how you become a giant.
Bẹ́ẹ̀ ni ó di alágbára.
Giant.
Ó di alágbára.
That's how you become somebody that the world cannot conquer.
Bẹ́ẹ̀ ni ó di ẹni tí ayé kò lè borí rẹ̀.
That's how you are clothed with glory and honor.
Bẹ́ẹ̀ ni a ó wọ̀ ní aṣọ ògo àti aṣọ ìyìn.
That is how you enter a dimension that your generation begin to listen to you.
Bẹ́ẹ̀ ni ó wọ ìpele Ìdí tí ìran rẹ tí yóò fi máa tẹ́tí ọ̀rọ̀ rẹ.
That's how you enter the dimension where your generation recognize you as their leader.
Bẹ́ẹ̀ ni ó wọ ìpele tí ìran rẹ yóò rí ọ gẹ́gẹ́ bí adarí.
You want to lead your generation?
Tí o fẹ́ dá ìran rẹ bí?
Lift up your voice.
Gbé ohùn rẹ sókè.
Father, somebody is not talking.
Bàbá, ẹnìkan kò sọ̀rọ̀.
Why? If you know his talk, let your hand come upon me.
Bí o bá mọ̀ ń gbàdúrà. Jẹ́ kí ọwọ́ rẹ kó wá sórí ayé mi.
Let your hand come upon me.
Jẹ́ kí ọwọ́ rẹ kó wá sórí ayé mi.
Prayers in the name of Pray everywhere.
Àdúrà lórúkọ Jésù.
Pray everywhere. Let your hand come upon me. Let your hand come upon me. Let your hand come upon me, Jesus. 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 Let your hand be revealed to me. Let your hand be revealed to me. Jẹ́ kọ́wọ́ rẹ wá sórí ayé mi. Fi ọwọ́ agbára rẹ hàn mí. Jẹ́ kí ọwọ́ rẹ wá sórí ayé mi. Sọ̀rọ̀ dáadáa, sọ̀rọ̀ dáadáa, sọ̀rọ̀ dáadáa. Let your hand come upon me. In Jesus' mighty name we are still praying.
Amen.
All the mighty things that is found in the ability of your hand.
Ohun alágbára gbogbo èyí tí ó wà nínú ṣíṣe ṣe ọwọ́ agbára rẹ.
The great and glorious things.
Gbogbo àwọn nǹkan tí ó lógo àti àwọn nǹkan ńláńlá.
Manifest in my life.
Jẹ́ kó farahàn láyé mi.
Ọwọ́ rẹ̀ la sọ wípé ó nà ní Íjíbítì tó gbà wọ́n jáde.
We said he stretched forth his hand in Egypt and it delivered them.
Ọwọ́ yẹn lórí ẹnìkan ó lè jẹ́ kí igi gbígbẹ di àyè.
The hand on someone can make the dry bone to become living.
Ọwọ́ yẹn lórí ẹnìkan ó lè jẹ́ kó ja ogun títí títí ifá yóò ká yóò borí ogun ṣá.
The hand makes someone to be victorious in all the battles.
Àwọn mèremère tó wà nínú ipá ọwọ́ agbára rẹ̀.
The glorious things that are in the power of your hand.
Jẹ́ kó bẹ̀rẹ̀ sí farahàn nínú ayé mi.
Let it manifest in my life.
Má máa fi ra rẹ ṣeré.
Don't play with your life.
Let it manifest in my life.
Jẹ́ kó farahàn láyé Jẹ́ kó farahàn láyé mi.
Let it manifest in The glorious things in the ability of your mighty hand.
Àwọn nǹkan tó wà ní Agbára rẹ.
Manifest!
Jẹ́ farahàn.
Pray, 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 pray.
Gbogbo àwọn nǹkan ológo, gbogbo àwọn nǹkan alágbára, èyí tó wà nínú ọwọ́ agbára rẹ. Ọlọ́run jẹ́ kó farahàn láyé mi.
Let it manifest.
Ọlọ́run jẹ́ kó
In my life, in my family, in my ministry, in everything I lay my hand on, your mighty hand, The ability, the glorious things in me.
Ọwọ́ agbára rẹ. Àwọn nǹkan tí ó ṣe Àwọn aláṣọ àwọn òkòkò.
Let it manifest in my life. Let it manifest in my life. Let it manifest in my family. In the name of Jesus. Let there be a turnaround by your mighty hand.
Jẹ́ kí àyípadà rere tí ó wà. Nípa agbára ńlá.
Let there be uplifting by your mighty hand.
Jẹ́ kí ìgbélórí sókè tó wà. Nípa ọwọ́ agbára Jẹ́ kí ìwà àṣeyọrí Nípa ọwọ́ agbára rẹ.
Let there be success by your mighty hand. Let there be great and mighty things that have not been seen in my family before.
Jẹ́ kí nǹkan alágbára Tí a kò rí ní ìran mi rí.
By your mighty hand.
Nípa ọwọ́ agbára
Pray, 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 pray. Ọwọ́ agbára rí òfin òṣìṣẹ́ tòrí.
The powerful hand does not know
Ó dájọ́ kó ṣàfihàn gbogbo tó ṣẹlẹ̀ láyé mi.
Everything in my life.
Jẹ́ ó ṣàfihàn ayé tèmi.
Let it perfect my life.
Ọwọ́ agbára rẹ̀ tó farahàn lórí ọ̀rọ̀.
Mighty hand, let it Let it manifest in my Manifest in my Manifest in my
Yóò farahàn lórí ọ̀rọ̀ ẹ̀kọ́ mi. Yóò farahàn lórí ọ̀rọ̀ ètò ìṣúná mi. Yóò farahàn lórí ìdílé mi. Yóò farahàn lórí ìtẹ̀síwájú mi.
Manifest in my progress.
Jẹ́ kọ́wọ́ agbára rẹ̀ farahàn.
Let your mighty hand manifest.
Nípa ọwọ́ agbára rẹ̀.
By your mighty hand.
Ró ìgbàgbọ́ mi lágbára.
Strengthen my faith.
Ró ìgbàgbọ́ mi lágbára.
Strengthen my faith.
Dá iná ọ̀tun sínú mi.
Ignite.
Ró ẹni inú mi lágbára.
Strengthen my inner Strengthen my inner man.
Ró ẹni inú mi lágbára. Gbọ́ àdúrà. Jésù Olúwa wa.
Amen.
Kí Ọlọ́run kó gbọ́ àdúrà yín.
Amen.
Kó ró ẹni inú yín lágbára.
Amen.
Ọwọ́ rẹ̀ kó farahàn lórí ayé.
Amen.
Kó o ṣàmì dáadáa.
Amen.
Wọ́n máa jẹ́ orí àmì ṣe lónìí o. Àdúrà mi ni pé kí Ọlọ́run jẹ́ kí o jẹ́ orí àmì ṣe.
Amen.
Àkókò oore ọ̀fẹ́ mìíràn nìyí. Lórúkọ Jésù, ọwọ́ agbára Ọlọ́run kó farahàn lórí ọ̀rọ̀ rẹ.
Amen.
Kó fi ìdí ìgbàgbọ́ rẹ múlẹ̀.
Amen.
Ó bá mọ tí mo sọ wàá ṣàmì dáradára. Nígbà tó bá fi ìdí ìgbàgbọ́ rẹ múlẹ̀, ìgbà yẹn ló lárí tọ́ka sí rere. Ìgbà yẹn lójú ìgbàgbọ́ òkè ọ́. Ìgbà yẹn ni wọ́n ní bèrè fọlọ́run rẹ dà kí wọ́n tiẹ̀ tó wá sọ́dọ̀ rẹ láti sọ̀rọ̀ wá ti bẹ̀rẹ̀ sí ní rí ìyanu tó ń pa ọ̀tá lẹ́nu mọ́. Mo sọ pẹ̀lú àṣẹ Ọlọ́run Olódùmarè. Ọwọ́ Ọlọ́run kó farahàn lórí ọ̀rọ̀ rẹ. Kó fi ìdí ìgbàgbọ́ rẹ múlẹ̀.
Amen.
Kó fi ọ́ ní adarí nínú ìrìn ènìyàn.
Amen.
Ìwọ ò ní jí akóbàtà fẹ́fẹ́. Kó o jáde láàárín ènìyàn yẹpẹrẹ.
Amen.
Kó o lọ ṣògo àgbáyé.
Amen.
Kọ́wọ́ Ọlọ́run farahàn ọ́.
Amen.
Yóò dára fún ọ. Yóò dára fún ọ.
Amen.
Ògo ni fọ́lọ́run lókè ọ̀run.